Bàbá tọ̀ wá láàárọ̀, Jésù jàre o. Àwọn agbára jáde, náwó ìṣẹ́gun rẹ jáde, náwó ìwòsàn rẹ jáde. A ó yìn ọ́ lógo, a ó sì fọpẹ́ fún ọ. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ìyanu rẹ̀ lórí ayé wa sẹ́. Pé Jésù ṣe o fún oore ọ̀fẹ́. Jésù ṣe o fún àǹfààní ńlá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun lórí ayé wa. We thank you, God. We worship you. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run ní orí ayé wa, lórí ọ̀nà wa gbogbo. Ẹni mọ Ísírẹ́lì, ó ṣe o. Ẹni tó ń pa Ísírẹ́lì mọ́, ó ṣe o. Ẹni tó dójú ìgbàgbọ́ tì wá, ó ṣe. Somebody lift a voice and bless him and give that praise to Almighty God. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa yìí. Ó ṣe o. Ẹni mọ Ísírẹ́lì, ó ṣe fún oore ọ̀fẹ́. Ó ṣe o fún àánú ńlá. Ó ṣe o fún agbára rẹ̀. Ó ṣe o fún ìyanu rẹ̀. Ó ṣe fún ọ̀nà rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pé Jésù ṣe. Pé Jésù ṣe. Pé Jésù ṣe. Wọ́n la gbéga, wọ́n la yìn. Wọ́n la gbéga, wọ́n la fọpẹ́ fún. Wọ́n la gbogbo ògo fún lórí ayé wa. Wọ́n la gbogbo ìyìn fún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí, fún àǹfààní rẹ̀ lórí ayé wa. Let's lift our voice and thank Jehovah God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe. We thank you, God. We exalt you, God. We worship you, God. We honor you, God, for your grace, for your mercy in our life. Fún àánú rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí pé Jésù ṣe o. Somebody lift a voice and thank him. Thank the Lord, exalt Jehovah God for God's grace and for God's mercy over your life. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ sẹ́. Àánú Ọlọ́run tó ga, àánú Ọlọ́run tó pọ̀ lórí ayé wa. Let's lift our voice and bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá àti àǹfààní ńlá ètò Ọlọ́run fún wa láti jẹ́ alábàápín nínú ọ̀rọ̀ rẹ̀, láti jẹ́ alábàápín nínú oore ọ̀fẹ́ rẹ̀. Let's lift our voice and thank him. Olùgbàlà, ó máa ṣe o. We thank you, God. We exalt you, Jesus. We magnify you for your grace. We thank you for your love. We thank you for everything concerning us. A dúpẹ́ fún ohun gbogbo fún ayé wa. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí ìwọ Ọlọ́run fún wa. Ẹnìkan gbóhùn rẹ sókè láàárọ̀ yìí láti dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Bó o ṣe o. Ọlọ́run ìgbàlà, ó ṣe o. Ọlọ́run ìwòsàn, ó ṣe o. Jésù, ó ṣe o. Ẹ ká dúpẹ́, ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà, ó ṣe. Lift your voice and thank him. Exalt Jesus. Magnify Jehovah God. Fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé rẹ̀ sẹ́. Fọwọ́ agbára àtògo rẹ̀ lórí ayé rẹ̀, lónú ọ̀nà rẹ̀ gbogbo. Ẹ dúpẹ́ lọ́wọ́ Olúwa, Olúwa ṣe. We thank you, Father. We thank you, Lord Jesus. We exalt you, Holy Spirit of God. Ọlọ́run ẹ̀mí máa yàn ọ́ lógo. Wọ́n tó pọ̀ nípa tagbára, gbé ọ ga. Thank him for grace that we have received from him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a gbà lọ́wọ́ rẹ̀ sẹ́. Pé o ṣe lórí ayé wa, bàbá. Ní gbogbo ọ̀nà ló ti dára sí ayé wa. Thank him for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ̀. Dúpẹ́ ibi tó bá dé, dúpẹ́ ibi tó mú lọ. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa. Gbólóhùn ṣeun. Lord, we lift our voice in praise to you. Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á fìyìn fún ọ. Ìwọ tó pọ̀ nípa tagbára, á dá gbogbo ògo yìí padà fún ìwọ Ọlọ́run. Torí ètò rẹ lórí ayé wa sẹ́. Torí ọ̀rọ̀ ìṣẹ́gun rẹ fún wa. Somebody exalt him, magnify the Lord.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Let's thank him. Let's give that honor to him. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ ká dá gbogbo ògo padà fún Olúwa tó yẹ, tó yẹ, tó yẹ, tó yẹ, tó yẹ, tó yẹ. We thank you, God. We honor you, God. We worship you, God. We exalt you, God. We magnify you, God. We thank you, God. We honor you, God. We bless your name, O God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́. Father, we thank you. Father, we honor you. Father, we worship you. Father, we exalt you. We magnify you, Jesus. We thank you for your grace of your spirit in our life. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ àánú rẹ fún ayé wa. Lord, we honor you. Lord, we exalt you. Lord, we magnify you. Lord, we give you praise. Just give him praise. Exalt Jesus. Exalt him, magnify him, thank him for all the Lord Jehovah God is doing. Let's thank him all the Lord Jehovah God is doing in our life. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe o fún ayé wa, ohun tí Ọlọ́run ṣe inú ọ̀nà wa, ohun tí Ọlọ́run ṣe lórí iṣẹ́ wa, ohun tí Ọlọ́run ṣe inú ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí, oore ọ̀fẹ́ Jésù ní gbogbo ọ̀nà. Olúwa mà ṣe o. Olúwa yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi gbogbo ìyìn fún ọ. Ọlọ́run á fi gbogbo ògo fún ọ. Gbogbo ògo àti yíyọ. We thank you, Jehovah God. We exalt you. Just thank him. Lift a voice and bless him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ fún àánú Ọlọ́run yìí lórí ayé rẹ̀. Dúpẹ́ fún àánú Ọlọ́run lórí iṣẹ́ rẹ̀. Dúpẹ́ fún àánú lórí Ọlọ́run ní ọ̀nà rẹ̀ gbogbo. Olúwa ṣeun. We thank you, Father. Thank you, Jesus. Thank Holy Spirit of God. Thank Almighty God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣeun. Olùgbàlà yìn ọ́. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Thank you, Father. Thank Holy Spirit of God. Ìwọ la gbéga fún oore ọ̀fẹ́ yìí. Let's begin to bless him. Let's begin to worship him. Let's begin to honor him for all that the Lord Jehovah God is doing. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run fún ọ láàárọ̀ yìí láti ka àwọn ọmọ alààyè, alààyè ọkàn. Dúpẹ́, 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 dúpẹ́ oore Ọlọ́run ní gbogbo ọ̀nà fún ọ. Dúpẹ́ oore Ọlọ́run lórí ayé rẹ sẹ́. Dúpẹ́ oore Ọlọ́run ní gbogbo ọ̀nà fún ayé rẹ. We thank you, Jesus. Blessed be the name of the Lord. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún àánú ńlá. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, dúpẹ́. Ọlọ́run o ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Olúwa ṣeun fún ìrìn àjò ayé mi o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tó bá dé. Dúpẹ́ ibi tó ń mú lọ. Ọba tó jẹ́ kí ojú ìrìn àjò tì ọ́. Ọba tó jẹ́ ayé yọ ayé rẹ ní. Ó bá dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́ yìí o, Jésù ṣe o. Kí ni ó fi san re rẹ, bàbá? Lórí ayé mi, lórí ayé ọmọ o, lórí iṣẹ́, ní gbogbo ọ̀nà. Ó jẹ́ ìyanu. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́. Èmi ó máa yìn ọ́, Olúwa. N ó máa gbógo rẹ ga o. Èmi ó máa yìn ọ́, Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Àwa yóò máa yìn ọ́, Olúwa. N ó máa gbógo rẹ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Kábíyèsí, ṣé o dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nípa tagbára. Kábíyèsí o, Hosanna o, ẹ̀yin Jésù Kristi, ọba àìkú. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́ o. Ọlọ́run, mo gbé ọ ga. Kábíyèsí, mo gbé ọ ga. We thank you, God. We honor you, God. We exalt you, Jesus. We honor you, Jesus. We thank you, Holy Spirit of God. We thank you, Jehovah God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ ní àǹfààní yìí. We honor you. Thank you, Lord Jesus. We exalt you. We exalt you. Lift your voice and bless his holy name. Thank you, Lord Jesus. Thank Holy Spirit of God. Thank you, our God, our Savior, our Lord, our Jehovah. We thank you, Father. Thank you, Lord Jesus. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. We thank you, God. We exalt you for your grace. A dúpẹ́ láàárọ̀ yìí. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Father, we thank you. Father, we honor you. We honor you. We honor you. We exalt you. Oh, we exalt you. Oh, we thank you. Thank you, Lord Jesus. Let's exalt him. Let's magnify him. Let's honor him. Let's honor Jehovah God. Thank you, Lord Jesus. Exalt him. Thank you, Lord. Bless his holy name. Just worship him. Oh, thank you, Father. Thank Holy Spirit of God. Thank Holy Spirit of God. We exalt you. Oh, we thank you, God. Oh, we thank you, God. Oh, we thank you, God. We thank you, God. We thank you, God. We exalt you, God. Thank you, Lord Jesus. Dúpẹ́ oore Ọlọ́run. Oh, we thank you. We honor you. We honor you. We honor you, Jehovah God. We praise you. Give him praise. Exalt him. Thank you, Father. Glory be to God in the highest. Ọlọ́run ò ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Olúwa, mo júbà rẹ. Ìbà. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Alágbára bàbá. Olúwa, mo júbà rẹ. Ìbà. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Bàbá mímọ́. Olúwa, mo júbà rẹ. Bàbá mi o.
Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. A ní olóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá, ṣe ni máa dúpẹ́, ṣe ni máa yìn ọ́ o. A ní olóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá. Alágbára gíga o, olóore ọ̀fẹ́. Ọba tó pọ̀ nípa tagbára tó ní ìṣẹ́gun lọ́wọ́. Ọba tó ṣèyanu lórí ayé rẹ̀ ni mò ń wí. Alágbára gíga o, olóore ọ̀fẹ́ bàbá mi. Kábíyèsí o, ẹ ṣé o. Kábíyèsí o, ẹ ṣé o, ayérayé o, máa ṣe o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé lórí ọmọ, ẹ ṣé o, ẹ ṣé lórí ẹbí sá, ẹ ṣé lórí ara rẹ, ẹ ṣé, óyá óyá óyá, ẹ ṣé kábíyèsí o ṣé o, ẹ ṣé kábíyèsí o ṣé o, ẹ ṣé kábíyèsí o ṣé o, ẹ ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run tó pọ̀ nígbà tágbára. Ẹ ká fi ìyìn fún Olúwa torí pé ó ṣeun, nítorí pé àánú ẹ̀ dúró láéláé lórí ayé wa o. Let's lift our voice and bless Jehovah God. Ẹ ká dá ọpẹ́ padà fún Ọlọ́run yìí, Ọlọ́run tó ń ṣe ìyanu nínú ayé wa. Let's lift our voice and bless his holy name. Pé Jésù ṣe, ó ṣe ní gbogbo ọ̀nà. I'm here to thank you, God. I'm here to exalt you. Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ ni. Ọlọ́run wá fi gbogbo ìyìn fún, gbogbo ògo àtọ́lá àti ìyìn yẹ ọ́ bàbá. Let's thank him. Let's worship him. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run. Ẹ ká dúpẹ́ àánú Ọlọ́run fún ayé wa, fún ayé ọmọ wa, fún iṣẹ́ wa, fún ayé wa. Ní gbogbo ọ̀nà ló ti ṣe. Kábíyèsí o ṣé o, mo dúpẹ́ fún ohun tó ń ṣe. Ó kà mí mọ́ wọn. Ah, dúpẹ́ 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Alààyè. Alààyè o. Èmi alààyè ni wọ́n máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Alààyè. Alààyè. Alààyè o. Èmi alààyè ni wọ́n máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Alààyè. Alààyè o. Àwa alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Dúpẹ́ fún Ọlọ́run tó kà ọ́ mọ́ wọn alààyè láti lè gbé ohùn rẹ sókè láàárọ̀ yìí láti yin Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ láǹfààní yìí, ọba tó fún wa lórí ọ̀fẹ́ ńlá yìí o. Ọlọ́run ò ṣeun, a dá ọpẹ́ padà fún ọ láàárọ̀ yìí. Torí pé ìwọ ló ní gbogbo ọpẹ́, ìwọ ló ní gbogbo ògo, ìwọ ló ní gbogbo ìyìn. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ìwọ ló ní gbogbo ògo, ìwọ ló ní gbogbo ìyìn lórí ayé wa fún ìpamọ́ àti ààbò rẹ. We thank you, God. We exalt you. We worship you. We give thanks to you. A dúpẹ́ fún oore ọ̀fẹ́. We honor your name. We thank you for your grace, of your spirit, of your kindness towards our life. We exalt you, Father, for all that you are doing, for all that you will do again. Thank you, Lord Jesus. In Jesus' name, our Lord, we pray. Let us begin to ask the Lord to forgive every sin that may be. All our sins before Him.
Let's ask Him to forgive us and cleanse us, O God. Ẹ ká sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ wa pátápátápátá nínú ayé wa kí Ọlọ́run kó dáríjì. Ẹ pe orúkọ Jésù, that all our sins, the Lord Jehovah God to forgive us. All our iniquity, all our unrighteousness. The Lord God of heaven to cleanse us from all our sins. Ẹ pe orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí, Olúwa dáríjì. Èmi ẹlẹ́ṣẹ̀ tó wá o. Ask Him to forgive every sin that might hinder us, that might delay us of our blessing. Gbogbo ẹ̀ṣẹ̀ tó dàbí ìdènà tàbí ìdíwọ́ níwájú wa lónìí láti má rí oore ọ̀fẹ́ Ọlọ́run àti ìbùkún Ọlọ́run yìí gbà. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Ẹ sọ fún Ọlọ́run, Father, forgive me all my sins. Olúwa dárí àìṣedéédéé mi jì mí. Father, forgive me all my iniquities. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. All my sins before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. All my sins before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. All my sins before you. Gbogbo ẹ̀ṣẹ̀ mi níwájú ìwọ Ọlọ́run. Olúwa dáríjì, ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. That the blood of Jesus will cleanse us from all our sins. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. That the blood of Jesus to cleanse us from all our sins. Ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. That the blood of Jesus will cleanse us from all our sins. Ẹ porúkọ Jésù bí tẹ́ wà. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ lórí àgbélébùú. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ó yẹ porúkọ Jésù. Olúwa parẹ́ lónìí. Cleanse me, wash me, purify me. Olúwa yà mí sí mímọ́, yà ọkàn mi sí mímọ́, yà ayé mi sí mímọ́, gbàkóso ayé mi. Somebody pray that prayer, the Lord Jehovah God to take absolute control of your life. Olúwa gbàkóso ọkàn mi. Gadalabakuso toli meke rubo santa. La prando sikotoli mesiko lobo katayabo. Matoria maketoria masiko tolebe. Rekantalia masontori mesikalaba. Matoria makasiko lomo shikalaba. Ẹ orúkọ Jésù dáadáa. La pateria makoso toli mekete. Bazuto kore mataka pali besekelebo. Maziko toria masotoli meketelebo. Repatoria masanta lebakantalabo. Mashiko toli mekeseketelebo kapa. Ẹ pe orúkọ Jésù dáadáa kàndáyà mashiko tolebo. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa parẹ́ lónìí. Ẹ sọ fún Ọlọ́run alààyè, all my sins, O God. Father, cleanse it today. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Fún mi ní ọkàn àyà tuntun. Fún mi ní ọkàn àyà tuntun. Somebody prayed. Ẹ pe orúkọ Jésù. The Lord God of heaven to give you that new heart. Olúwa fún mi ní ọkàn àyà tuntun. Olúwa fún mi ní ọkàn àyà tuntun. Orúkọ Jésù dáadáa bí tó wà. Olúwa fún mi ní ọkàn àyà tuntun. Ọkàn tuntun, ẹ̀mí tuntun. A new heart, a new spirit. Ẹ pe orúkọ the Lord God of heaven to give to you that new heart, that new spirit. Ní orúkọ Jésù, ẹ fún mi ní ọkàn àyà tuntun. Ní orúkọ Jésù, ẹ fún mi ní ọkàn tuntun. Somebody pray that prayer. Kaziko santo leba. Le prendo sike leba kapaya. Ẹ pe orúkọ Jésù kí ẹ̀mí mímọ́ kó fún ọ ní ọkàn àyà tuntun, àyà tuntun lónìí. That the Spirit of Jehovah God ikapatalia makosotolebo to come upon us. Ẹ̀mí Ọlọ́run alààyè kó wọnú ayé wa wá. Ẹnìkan gbà á ládùúgbà, that the Spirit of God. Ẹ̀mí Ọlọ́run alààyè kó wọnú ayé wa wá. Ẹ pe orúkọ Jésù, that the Spirit of God. Ẹ sọ fún Ọlọ́run kẹ́ ẹ̀mí Ọlọ́run alààyè kó wọnú iṣẹ́ wa wá. Ẹ pe orúkọ Jésù dáadáa. That the Spirit of the Lord. Ẹ̀mí Ọlọ́run alààyè kó wọnú ọ̀nà wa wá. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá.
Ah, fradosi katalaba. Ẹ sọ fún Ọlọ́run alààyè that kí ẹ̀mí Ọlọ́run alààyè kó wọnú iṣẹ́ wa wá. That the Spirit of the living God to come upon our life. Kí ẹ̀mí Ọlọ́run alààyè kó wọnú ọ̀nà wa wá. Ẹnìkan gbà ládùúà that the Spirit of God, ẹ̀mí Ọlọ́run alààyè kó wá jọba nú ayé wa. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ẹ̀mí rẹ wá jọba nú ayé wa. Ẹ pe orúkọ Jésù, jẹ́ kí ẹ̀mí rẹ wá jọba nú ayé wa. Ẹnìkan gbà ládùúà. Ẹ pe orúkọ Jésù yẹn ni pé kí ẹ̀mí Ọlọ́run kó wá jọba nú ayé wa. Pé kí ẹ̀mí Ọlọ́run kó wá jọba lórí iṣẹ́ wa. Pé kí ẹ̀mí Ọlọ́run kó wá jọba nú ọ̀nà wa. Pé kí ẹ̀mí Ọlọ́run kó wá bẹ̀rẹ̀ sí darí ọkàn wa. Pé kí ẹ̀mí Ọlọ́run kó wá bẹ̀rẹ̀ sí darí ayé wa. Pé kí ẹ̀mí Ọlọ́run kó wá bẹ̀rẹ̀ sí darí ayé ọmọ wa. Ẹ̀mí Ọlọ́run kó wá jọba nú ayé wa lónìí. Lórúkọ Jésù, kó wá fi ọkàn wa ṣe ibùgbé. Ẹ pe orúkọ Jésù, ẹ gbà á ládùúà that the Spirit of Lord in Jesus' name. Our Lord we pray. Sọ fún Ọlọ́run, Olúwa, wọ̀ mí ní agbára ńlá, agbára látòkè ọ̀run wá, Olúwa gbé wọ̀ mí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa, wọ̀ mí ní agbára ńlá, agbára látòkè ọ̀run wá, Olúwa gbé wọ̀ mí. Bẹ́ẹ̀ kó gbà ní àdúrà. Olúwa, wọ̀ mí ní agbára ńlá, agbára látòkè ọ̀run wá, Olúwa gbé wọ̀ mí. Ẹ sọ́ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, wọ̀ mí ní agbára ńlá, agbára látòkè ọ̀run, Olúwa gbé wọ̀ mí. Ayé rẹ nílò rẹ̀. Ẹ po ask the Lord. Agbára látòkè ọ̀run wá, Olúwa gbé wọ̀ mí. Ẹ gbà ládùúgbà. Olúwa, wọ̀ mí ní agbára ńlá, agbára látòkè ọ̀run wá kó wọnú ayé mi ní orúkọ Jésù. Ẹ béèrè fún. Olúwa, wọ̀ mí ní agbára ńlá, agbára látòkè ọ̀run wá, Olúwa gbé wọ̀ mí. Agbára tí mú ayé ẹni ní àṣeyọrí láyé o, agbára tí mú ayé ẹni lu àlùyọ, that power that will lead you to your place of liberty. Agbára tí máa mú èèyàn borí ogun, agbára tí èèyàn máa mú, tí máa mú ayé ọmọ ẹni ṣe rere. Agbára kan ní agbára látòkè ọ̀run wá, agbára tí bẹ́ẹ̀ ni tí ọ̀nà rẹ̀ ó fi là ní o. Agbára látòkè ọ̀run, Olúwa gbé wọ̀ mí. Ẹ jẹ́ ká béèrè fún agbára yẹn. Agbára látòkè ọ̀run, Olúwa gbé wọ̀ mí. Olúwa, wọ̀ ayé mi ní agbára yìí, agbára ńlá. Somebody pray. Agbára ńlá, agbára ńlá, agbára ńlá ní orúkọ Jésù. Làkàtọ́líàmà ṣíkàlàbà mazukatatatakata rekatalimashikolaba. Ẹ jẹ́ gbàdúrà. Agbára ńlá, agbára ńlá tó fi rìnrìn àjò ọdún ìjà, power from above that will prosper your life this year, that will move your life forward, that will open doors for your life. Agbára yẹn, ẹ béèrè fún agbára Ọlọ́run. A nílò agbára yẹn. Agbára, that power, that power of fulfilment, that power that will bring joy. Agbára tó mú ayọ̀ rẹ wá, agbára ńlá lórúkọ Jésù. Ìkàtàlímà ó sàtúnyàbà. Somebody pray for that power. Olúwa, wọ̀ mí ní agbára ńlá, agbára tòkè ọ̀run wá, Olúwa gbé wọ̀ mí. Olúwa, wọ̀ mí ní agbára. Ẹ béèrè fún agbára yẹn o. Béèrè fún agbára, agbára, agbára tí ó gbé ọ dìde, èyí tí ó já gbogbo ìgbèkùn òkùnkùn kúrò nínú ayé ẹni. Agbára tí máa ń dá ọfà padà, agbára tí máa gbá má dàrí kan, agbára tí ò ṣe fọwọ́ kan, agbára tí ò ṣe wò lójú, agbára tí máa ń ba gbogbo ìmọ̀ òkùnkùn jẹ́. Oyè, oyè, oyè. Agbára tí ò jẹ́ kí orí ẹni gbàbọ̀dè, agbára tí máa ń yíbi dànù. Ẹ béèrè fún agbára yẹn lónìí. Olúwa, gbé agbára ńlá ọ̀run wọ̀ mí. Ara santaliaba. Ẹ béèrè fún agbára yẹn o. Agbára ọ̀run, Olúwa gbé wọ̀ mí. Ìwọ ayé mi, gba agbára, agbára, agbára tí ìlérí fi ṣẹ mọ́ ọ lára. Àmàkàtàlíàmà ṣàkàtà. Agbára tí kò fi rí ọ sá o, èyí tí àrùn ó fi rí ọ bẹ́lùgbẹ́ ní orúkọ Jésù. Ẹ wọ ayé mi ní agbára yìí. Ẹ wọ ayé ọmọ mi ní agbára yìí. Ẹ wọ iṣẹ́ mi ní agbára. Ẹ wọ ọ̀nà mi ní agbára. Ẹ gbé agbára ńlá wọ̀ mí. Somebody pray that prayer. Pray for power. Agbára táwọn ọmọ mi ò fi ṣe rere, agbára tí àwọn ọmọ mi ò fi yàn, tí wọ́n fi yanjú láyé. Somebody pray. Agbára tí wàá tí àwọn ọmọ rẹ tí wọ́n yàn, tí wọ́n fi yanjú ní orúkọ Jésù. Rèsí kòtórí amakosa tayàrá màtórí amakosa katalabo rìkẹntẹ́lì amakosontolebo. Agbára ńlá, agbára ńlá, agbára ńlá. Mẹzatoko pẹ̀lú ananama sotolebo repantoria masetelebo Matoria makusoto lè mẹsẹtẹlẹbọ. Matakataria makusoto lebo. Repatoria masuto lè meshikalaba. Repatoria makusoto lebo gaba. Repotoria masanto le mesentelebo. Repatike le mesento le mesentelebo. Rekatalia masantelebo. Masentoria makoso kodaba. Masekotoria mashikalabo. Repontoria makansantelebo. Agbára tọ̀run wá lórúkọ Jésù. Reketeria masintoriama. Repotoria mesentelebo. Mashikotori meshikelebo kapo. Repotoria masantelebo. Agbára tòkè Olúwa gbé wá ayé àwọn èèyàn yìí. Gba agbára lónìí. Ayé mi gba agbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí agbára Ọlọ́run bá bà lé ayé ẹni, kí ló máa mú wá? When the power of God rests upon your life, what are the things that will manifest in your life? Agbára Ọlọ́run máa mú ìṣẹ́gun wá fún ènìyàn. Bẹ́ẹ̀ nígbà tí agbára Ọlọ́run bá bà lé ayé ni, yóò mú ìṣẹ́gun wá fún ènìyàn. Agbára Ọlọ́run ó máa ń ba gbogbo ìmọ̀ òkùnkùn jẹ́ àpé it will destroy every plans of Satan concerning your life. Ìgbà tí agbára Ọlọ́run bá wá, tí agbára Ọlọ́run bá wá, when the power of God rests upon your life, it makes your life to move forward. Ó máa jẹ́ kí ayé ẹni tẹ̀síwájú. In every areas of life, you need that power. Ṣùgbọ́n agbára kan ló ń di ayé ẹni mọ́lẹ̀, agbára kan ló máa ń dààmú ayé ẹni. So agbára tó lè di ayé ẹni mọ́lẹ̀, agbára tó ń dààmú ayé ẹni kò ṣeé bàjá. Kò sí sọ pé fi mí lẹ̀, kó sọ pé fi olú ẹ lẹ̀. Èèyàn ní agbára kan tọ̀run wá láti sọ pé ah, fi mí lẹ̀ o, tó sì fi ayé ẹni ẹ lẹ̀. Ọ̀rọ̀ èèyàn ò bá Sátánì lẹ́rù. The word of man never makes Satan to afraid. Ọ̀rọ̀ ènìyàn kò bá Sátánì lẹ́rù, kò dẹ́rù bá Sátánì. Ọ̀rọ̀ tí èèyàn sọ kò bá Sátánì lẹ́rù. Àfi ọ̀rọ̀ tí èèyàn bá sọ nípa agbára Ọlọ́run nìkan ló kù ló lè mú ẹ̀rù bá Sátánì pé ah, ẹni ń sọ nínú agbára tó ju òun lọ. Bẹ́ẹ̀ ni ìdí tó fi nílò agbára nìyẹn o. Ìdí tèmi náà fi nílò agbára nìyẹn o, láti ṣe ìfẹ́ Ọlọ́run yìí, to do the will of God. So no matter what in life, we need that power. Lábẹ́ bó tilẹ̀ kó rí, a nílò agbára yìí. Òun náà mo fẹ́ kó wá béèrè fún agbára ńlá, agbára tí ń fi rìnrìn àjò yìí, agbára tí ń fi rìnrìn àjò lálùyọ, agbára tí èmi náà fi kú ònú tí ẹ bẹ́ẹ̀ ni tó fi kú ònú ìyà, agbára tí fi kú ònú ìdààmú. Agbára ńlá, Olúwa sọ mí dárágbára lónìí. Ẹ gbé agbára wọ̀ mí, ẹ gbé agbára. Gbogbo ntọ́ta bá ń ṣe inú ayé ẹni á bẹ̀ sí di asán. Gbogbo ète òkùnkùn á bẹ̀ sí dòfo. Olúwa gbé iṣẹ́ mi wọ̀. Ai màsídà. Olúwa gbé ọ̀nà mi wọ̀. Ẹ sọ mí dálágbára, ẹ sọ mí dálágbára, ẹ sọ mí dálágbára, ẹ sọ mí dálágbára. Òun ló mú owó yẹn wá. Òun ló mú ọkọ tó ń gbàdúrà yẹn wá fún. Òun ló mú iṣẹ́ yẹn jáde wá. That job that you are trusting God and you are believing God for, agbára yẹn nígbà tó bá dé, òun ni ó mú iṣẹ́ yẹn jáde wá. Ààrà kàpẹ́lì ànànàmà ó sàtà. Ẹnìkan gbà ládùúà, ẹnìkan sọ fún Jésù, ó yá, gbé agbára ọ̀run wọ̀ mí. Ìwọ ayé mi lónìí, gba agbára. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ wọ̀ mí ní agbára o. Ẹ wọ̀ ayé mi ní agbára. Ẹ wọ̀ mí ní agbára. Ẹ wọ̀ ayé ọmọ mi ní agbára. Ẹ wọ̀ ìpín mi ní agbára. Olúwa, wọ̀ mí ní agbára lónìí o. Ẹ gbé agbára ọ̀run wọ̀ mí. Somebody pray that prayer. Pé kí Ọlọ́run kó gbé agbára ọ̀run wọ̀ ayé rẹ, kó gba agbára. Ayé ọmọ rẹ kó gba agbára. Iṣẹ́ rẹ kó gba agbára. Ọ̀nà rẹ kó gba agbára. Ẹ gbé agbára ńlá wọ ayé mi lónìí. Wọ ayé mi yìí, ó yá, gba agbára. Wọ ayé ọmọ mi yìí, gba agbára. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Orí mi gbọ́, ò gbúdọ̀ jẹ́. Ìwọ ayé mi gbọ́, ò gbúdọ̀ gbà. Gbogbo wọn ti ń porí ẹ níbi lónìí, lórúkọ Jésù, orí mi kọ́ ààrà kàpálí àmàṣíkàbà. Ìwọ orí mi gbọ́, ò gbúdọ̀ jìyà. Ìwọ orí mi gbọ́, ní orúkọ Jésù, ò gbúdọ̀ dààmú. Gbogbo tí ń pe ayé ọmọ mi níbi lónìí, lórúkọ Jésù, Olúwa bẹ̀ sí bàjẹ́. Ibi tó ti ń pe iṣẹ́ mi níbi, ní orúkọ Jésù, Olúwa bẹ̀ sí sọ́dà sán. Ọlọ́run sọ́dà dùà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ orí mi gbọ́, ní orúkọ Jésù, lọ́ní pè ọ́ níbi lónìí, o ò gbúdọ̀ dáhùn. Somebody pray. Ibi tó ti ń robi kò ọ́, lórúkọ Jésù, o ò gbúdọ̀ dáhùn. Ètekéte àbá òkùnkùn lórí ayé mi, Kò gbúdọ̀ jẹ́ o bá ra ìgbà yí padà o. Àáka pàríàmà sáǹtì yàbá rotekele máa sí kìlẹ̀ bọ̀. O bá ra àkókò yìí padà nípa agbára ẹ̀jẹ̀ rẹ̀. Ìwọ orí mi gbọ́, o gbúdọ̀ dá wọn lórúkọ Jésù ní kàpàríàmà. Ọmọlọ́run lanu kó gbàdúrà, orí rẹ kó gbọ́ lónìí, kò gbúdọ̀ gba ibi o lórúkọ Jésù. Ojú rẹ ò gbúdọ̀ gbí lórúkọ, ò gbúdọ̀ sílẹ̀tẹ̀ lórúkọ Jésù. Ọfà òkùnkùn ò gbúdọ̀ mú ọ. Somebody pray. Orí mi gbọ́, gbogbo bí ènìyàn, gbogbo agbára òkùnkùn ó bẹ̀ sí di asán lórí ayé mi, lórí ayé ọmọ mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ gbà ládùúgbà. Orí rẹ ò gbúdọ̀ gbà bọ̀dé yẹn. Gbogbo ìmọ̀ òkùnkùn kò gbúdọ̀ ṣẹ́ mọ́ lára, kò gbúdọ̀ ṣẹ́ mọ́ ayé rẹ rárá. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Orí mi kọ́ ya, óyá óyá, orí mi kọ́, orí mi kọ́ ya. Sọ fún Ọlọ́run, ayé mi kọ́, ayé mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Orí mi kọ́ ya, orí rẹ kó kọ́ ya, ayé rẹ kó kọ́ ya. Gbogbo ìyàtọ̀ ayé fi ń lo ayé rẹ ni mò ń wí, orí rẹ kó kọ́. Gbogbo ìyà lórí ọmọọṣẹ́ o, ayé yìí kò kọ́. Gbogbo ìyà lẹ́nu iṣẹ́, ní gbogbo ọ̀nà níṣẹ́ o, bàbá mi o, orí mi kọ́, orí mi kọ́ àìsàn, orí mi kọ́ ikú àìtọ́jọ́, orí mi kọ́ ya, bàbá o, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Orí mi kọ́ ya, ó yá o bàbá, orí mi kọ́ ya o, orí mi kọ́ ya. Sọ fún Ọlọ́run, orí mi kọ́, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Orí mi kọ́ ya, ó yá, gbéra ńlẹ̀ jáde lọ́wọ́ ìyà. Oní kò dìde lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù. Gbogbo ayé, gbogbo ìpínlẹ̀ ayé dè mọ́lẹ̀, gbogbo ọwọ́ tí ayé fi sínú àwọn ṣẹ́ o, lórúkọ Jésù ni ó yẹ ẹ dìde. Gbogbo ìgbèkùn ọ̀tá nínú ayé àwọn èèyàn yìí, lórúkọ Jésù, ó yẹ ẹ jáde lọ́wọ́ agbára kágbára o, lọ́wọ́ ìmọ̀kímọ̀, lọ́wọ́ ètekéte, lọ́wọ́ agbára àwọn ènìyàn ìkàsẹ́, àwọn ènìyàn ẹ̀jẹ̀, àwọn ènìyàn ẹ̀jẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ọlọ́run kó dójú tì wọ́n. Óyá óyá o, bàbá mímọ́, orí mi kọ́, orí mi kọ́ ya, óyá óyá óyá, orí mi kọ́, orí mi kàìsàn, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Orí mi kọ́ ya, orí mi kọ́, orí mi kọ́ ya, orí mi kọ́ ya, orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Orí, óyá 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 óyá, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Óyá lórúkọ Jésù. Díà màwórí àmàsára. Ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Orí mi kọ́ ya, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Orí mi kọ́, ẹlẹ́dàá mi kọ́ ohun tí ó dá o. Orí mi kọ́ ya. Ẹ porúkọ Jésù. Gbogbo ọwọ́ ìyà ayé mi jáde síta. Gbogbo ọwọ́ ìyà lórí iṣẹ́ mi jáde síta. Gbogbo ọwọ́ ìyà ní ọ̀nà mi, Olúwa tó jáde síta. Ẹ porúkọ, orí mi kọ̀ lónìí. Ayé mi kọ̀ lónìí. Gbogbo ọwọ́ ìyà ní ìrìn àjò mi jáde. Ẹ sọ fún Ọlọ́run alààyè, gbogbo ọwọ́ ìyà lórí iṣẹ́ mi jáde. Orí mi kọ̀, gbogbo ọwọ́ ìyà nú ayé mi.
Gbogbo ọwọ́ àìsàn lórí ilé mi. Ẹ pọ orúkọ Jésù. Ọlọ́run ló máa mú ọwọ́ yẹn kúrò. Ìdí tó fi sọ fún Ọlọ́run ni kò sí làálàá yẹn kan tó mú ọwọ́ ìyà kúrò nínú ayé ẹni. Ẹni tí ọwọ́ ìyà bá wà nínú ayé ẹ̀, kò sí orílẹ̀-èdè tó lè lọ, kò sí iṣẹ́ tó lè ṣe, kò síbi tó lè dúró sí, kò sí ilé ọkọ tó lè gbé, kò sọ́mọ tó lè bí tó lè mú ìyà yẹn kúrò. Àfẹlẹ́dàá rẹ̀ nìkan. Ẹ porúkọ Jésù. Ìwọ orí mi kọ̀yà lónìí. Ìwọ ìyà kúrò nínú ayé mi, kúrò nínú ìrìn àjò mi. Gbogbo ìyà ìtáyé fi ń lọ̀ mí, gbogbo ìyà nínú ayé mi, ní orúkọ Jésù. Gbogbo ìyà màkàlíà màsíwò brother, ẹ gbà ládùúà. Olúwa, mú ìyà kúrò nínú ayé mi. Orí mi kọ̀ ọ́, orí mi kọ̀ ọ́. Ìwọ ìyà nínú ayé mi lọ́wọ́lọ́wọ́, ìwọ ìyà lórí iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ gbà ládùúà lórúkọ Jésù. Orí yín kò kọ̀, orí yín kò kọ̀, orí mi kò kọ̀. I reject it now. I reject it now. Somebody reject it. That hand of failure in your life, that hand of sickness in your life, that hand of disappointment in your life. In the name of Jesus. Ọwọ́ ìyà yẹn kó kú, ọwọ́ ogun yẹn kó kú, ọwọ́ ìbànújẹ́ yẹn kó kú. Àní gbàládùá lórúkọ Jésù. Orí rẹ kó kọ̀yà, orí rẹ kó kọ̀yà. Somebody pray that prayer. Orí rẹ kó kọ̀yà. Orí mi kọ̀ lórúkọ Jésù. Orí mi kọ̀. Ìyà táyé fi ń lọ̀ mí, ìyà táyé fi ń lọ ayé ọmọ mi, lórúkọ Jésù. Orí mi kọ̀. Somebody pray. Reject it now. Say no to that failure. Say no to that sickness. Say no to that disappointment in your life, in your home. Lórúkọ Jésù. Orí mi kọ̀ ìyà. Ìwọ ìyà, fáyé mi lẹ̀. Ìwọ ìyà, fiṣẹ́ mi lẹ̀. Lórúkọ Jésù. Ìwọ májẹ̀mú ìyà lórí ayé mi, ìwọ májẹ̀mú ìyà lórí iṣẹ́ mi. Somebody pray. Olúwa, bàjẹ́ májẹ̀mú ìyà nínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò lórí ayé mi. Fábà rí, ó tún fẹ́ jáde lọ, ó tún fẹ́ jáde lọ, jáde látòní lọ. Olúwa, mú ọwọ́ ìyà kúrò nínú ayé mi. Olúwa, mú ọwọ́ àìsàn kúrò nínú àgọ́ ara mi. Olúwa, mú ọwọ́ ìdààmú kúrò nínú ilé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa, mú ọwọ́ àìsàn kúrò nínú ayé mi. Olúwa, mú ọwọ́ ìdààmú kúrò nínú ọ̀nà mi. Gbogbo yẹn, porúkọ Jésù. Gbogbo ọwọ́ mú ṣe rere ìtí ń bá ayé mi rìn àjò, gbogbo ọwọ́ mú ga, gbogbo ọwọ́ mú ní ìbùkún, lórúkọ Jésù, ẹ jáde síta, ẹ jáde síta, ẹ jáde síta, ẹ jáde síta, ẹ jáde síta. Gbogbo ọwọ́ ìdààmú, ẹ jáde síta. Ó yẹ pé orúkọ Jésù. Lọ́rùn kó bẹ̀ sí lé ọwọ́ yẹn jáde. Ọwọ́ ogun, jáde, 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 jáde. Gbogbo ọwọ́, gbogbo ọwọ́ afáyé ẹni sẹ́yìn, ní orúkọ Jésù, ẹ̀yin ọwọ́ ẹ̀ jáde. Ní ọwọ́ tí àfojúrí ti ń daṣẹ́ ẹni rú, lórúkọ Jésù, ẹ jáde ní ìrìn àjò mi, ẹ jáde ní ọ̀nà mi, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Ọwọ́ àánú Olúwa kó tọ̀ wá. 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 Ọwọ́ àánú Olúwa kó tọ̀ mí wá ní orúkọ Jésù. Ọwọ́ àánú Olúwa kó tọ̀ yín wá. Ọwọ́ Olúwa kó tọ̀ yín wá. Ọwọ́ Olúwa kó tọ̀ yín wá lórúkọ Jésù. Ọwọ́ Olúwa kó tọ̀ yín wá ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ nìkan gbàdúrà pé Jésù Olúwa, má jẹ́ ojú tì mí. Ẹ wo ipò tó wà yẹn, bẹ́ẹ̀ pé èèyàn láṣọ lára ẹnìkan mo ń bọ̀ wí o, bẹ́ẹ̀ pé èèyàn ní aṣọ, kò sáṣọ lọ́rùn ẹ̀. Ìtìjú rèé o. Ẹ wá porúkọ Jésù. Olúwa, má jẹ́ ojú tì mí. Ẹ̀hún tí mò ń wò ni mo sọ fún ọ pé gbẹngbẹ́ èèyàn ní aṣọ lára. Olúwa, má jẹ́ ojú tì mí. Ẹ daṣọ àṣírí bò mí. Don't let me put to shame. Cover me. Ẹ daṣọ àṣírí ayé mi o. Ayé ò gbọdọ̀ já mi wò. Ẹ o, ogun ilé ò gbọdọ̀ já mi sí wòwò. Ogun ọ̀rẹ́ ò gbọdọ̀ já mi sí wòwò. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù. Ẹ má jòjó tì mí. Somebody pray. Olúwa, ẹ má jòjó tì mí. Ogun ilé ò gbọdọ̀ já ọ sí wòwò. Ẹ má jòjó tì mí. Gbàládùá. Don't let me be put to shame, O God.
Ẹ má jòjó ti ayé àwọn ọmọ mi. Somebody pray. Ayé ò gbọ́dọ̀ já mi wò ó. Somebody pray, I'm talking to you. Orúkọ Jésù. Olúwa, mú ìtìjú kúrò ní ọ̀nà mi. Olúwa, mú ìtìjú kúrò ní ayé mi. Olúwa, mú ìtìjú kúrò ní ayé ọmọ mi. Gbà ládùúgbà. Olúwa, mú ìtìjú kúrò ní ọ̀nà mi gbogbo. Ẹ pé orúkọ Jésù. Kí Olúwa kó mú ìtìjú kúrò nínú ayé rẹ. Olúwa, mú kúrò. Olúwa, mú kúrò. Ẹ má jòjó tì mí. Ẹ má jòjó tì mí. Ẹ má jòjó tì mí. Ẹ má jòjó tì mí lórí iṣẹ́ mi, ní ìrìn àjò mi. Somebody pray. Ẹ má jòjó tì mí. Ẹ mú ìtìjú, ẹ daṣọ àṣírí bò mí. Ẹ daṣọ àṣírí bò mí. Ẹ daṣọ ìbò mi. Ẹ daṣọ ògo bò mí. Lórúkọ Jésù, ẹ daṣọ ìbùkún. Ẹ gbà ládùúà pé kó Olúwa kó daṣọ ìró lórúkọ Jésù. Ojú ò gbúdọ̀ tiẹ̀ o. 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 Ojú ò gbúdọ̀ tì mí o. Ojú ò gbúdọ̀ tì mí o. Nínú ọdún yìí, nínú ọdún yìí, nínú oṣù yìí. Somebody pray. Orúkọ Jésù. Ẹ má jòjó tì mí. Ẹ daṣọ àṣírí bo ayé mi. Ẹ daṣọ àṣírí bo iṣẹ́ mi. Ẹ daṣọ àṣírí bo iṣẹ́ mi. Ẹ daṣọ àṣírí bo ọ̀nà mi. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà. Lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa, gbàgbára lọ́wọ́ alágbára lórí ayé mi. Agbára tí ọ̀tá ń lò láti dá mi dúró. Ohun tí ọ̀tá ń lò láti dènà mi. Ṣèbí nǹkan kan ló ń lò. Bẹ́ẹ̀ ni, Olúwa, gbàgbára lọ́wọ́ ẹ̀. Ohun tí ọ̀tá ń lò fún ayé àwọn ọmọ mi. Olúwa, gbàgbára lọ́wọ́ ẹ̀. Gbogbo ìyẹn, orúkọ Jésù. Olúwa, gbàgbára lọ́wọ́ ọ̀tá. Olúwa, gbàgbára lọ́wọ́ ogun ìdílé. Ọlọ́run gbàgbára lọ́wọ́ Fáráò. Kò fẹ́ káwọn ọmọ Ísírẹ́lì kó kú bẹ́ẹ̀. Ibẹ̀ ló fẹ́ kó kú sí. Ṣùgbọ́n Ọlọ́run gbàgbára lọ́wọ́ ẹ̀. Ìwọ náà ò bá gbàdúrà. Ohun tó ń dènà rẹ yẹn o. Ohun tó òjò rọ́mọ bí yẹn o. Ohun tó òjò láṣeyọrí yẹn o. Ọlọ́run gbàgbára lọ́wọ́ ẹ̀ lónìí. Tágbára bá kú lọ́wọ́ rẹ̀, ẹ rí i pé ọ̀nà yẹn á là. Tágbára bá kú lọ́wọ́ rẹ̀, ẹ rí i pé ilẹ̀kùn àánú yẹn á ṣí. Tí agbára bá kú lọ́wọ́ rẹ̀, ògo Ọlọ́run yóò bú jáde. Tí agbára Ọlọ́run bá kú lọ́wọ́ rẹ̀, ọ̀nà rẹ̀ á là o. Ẹ kú orúkọ Jésù. Ọlọ́run ọ̀run o, gbàgbára lọ́wọ́ ọ̀tá mi lónìí. Lọ́wọ́ alágbára tí ń dènà ògo ayé mi. Lọ́wọ́ alágbára tí ń dènà ògo iṣẹ́ mi. Olúwa, gbàgbára lọ́wọ́ ẹ̀. Olúwa, gbàgbára lọ́wọ́ ẹ̀. Olúwa, gbàgbára lọ́wọ́ ẹ̀. Lórúkọ Jésù. Lọ́wọ́ agbára tí ń já ayé ẹni kulẹ̀. Olúwa, gbàgbára lọ́wọ́ ẹ̀. Lọ́wọ́ agbára amúnisìn yẹn o. Olúwa, gbàgbára lọ́wọ́ ẹ̀. Lórúkọ Jésù. Ẹ gbà ládùúgbà. Gbàgbára lọ́wọ́ ẹ̀ lónìí. Olúwa, gbàgbára lọ́wọ́ ẹ̀ lónìí. Gbogbo agbára, gbogbo agbára fa ayé ẹni sẹ́yìn. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé ẹni rógòlò. Lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Olúwa, gbàgbára lọ́wọ́ ẹ̀. Gbàgbára lọ́wọ́ ọ̀tá mi. Olúwa, gbàgbára lọ́wọ́ ọ̀tá mi. Olúwa, gbàgbára lọ́wọ́ ọ̀tá mi. Lórúkọ Jésù. Olúwa, gbàgbára lọ́wọ́ ọ̀tá mi. Ọ̀tá ilé yẹn, Olúwa, gbàgbára lọ́wọ́ rẹ̀. Ọ̀tá òde yẹn, Olúwa, gbàgbára lọ́wọ́ rẹ̀. Àní gbogbo èèyàn, gbà ládùúà. Olúwa, gbàgbára lọ́wọ́ ọ̀tá mi. Somebody pray that prayer. Take away their power from my life. Ní orúkọ Jésù. Agbára tí ń lérí máa ògo ayé àwọn ọmọ mi yìí. Lórúkọ Jésù. Agbára tí ò fẹ́ kí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Olúwa, gbàgbára lọ́wọ́ ẹ̀. Lórúkọ Jésù. Rakapatori amasetelebo. Leketele mashitelebo. Matatatakatata. Oya, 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 oya. Rosiketele makapaya. Ẹ gbàdúrà. Agbára ẹ kó di asán o. Agbára ẹ kó di asán o. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà o. Jẹ́ ń bá lánàá pàdé. O nílò rẹ̀. Òun ló mú ìrìn àjò rọrùn. Olóore ayé ẹni. Òun ló mú ìrìn àjò ayé ẹni rọrùn. Joseph, Ọlọ́run ṣèlérí fún. Ìgbà tó pàdé olóore láyé ló mú ìrìn àjò rọrùn fún un. Olóore mi dà? Ẹni tó nílò, ẹni tó mú ọ débi ilẹ̀ lérí, ẹni tó fi ayọ̀ fún ayé rẹ wò, ẹni tó mú ọkàn rẹ balẹ̀, ẹni tó fi ọ̀nà ọ láyé, ẹni tó gbé ọ di tí ó gbé ayé rẹ dìde ni. Níbo ló wà? Bàbá, jẹ́ kó rí mi nílé lórókó lọ́nà o. Jẹ́ kí n bá lànà Pàdé. Ẹni tí ẹni táyé ò bá láàánú pàdé, ó máa mú ayé ẹni, ó máa mú ìrìn àjò nira ní. Téèyàn bá ń ṣe nǹkan tí ò rà láàánú, tí ò rò lọ́wọ́, kò mú ìrìn àjò yẹn rọrùn. Ayi ṣáìdà lónìí, olórí ayé ẹ kó pàdé ẹ wọ. Ó nà kó kí ìrọ̀rùn kó wọnú ayé rẹ lọ. Ó mi nànànà màkàpà tó yàmà èkejì ní kò tó yàmà kàtà. Ó yẹ ká aláàánú kó pàdé ìrìn àjò ayé ọmọ rẹ ní. Ayi màsídò màkúntàlẹ́wà láti sísí lọ. Ó yá, olóore mi dà? Bàbá, bàbá, jẹ́ kó rí mi. Ọwọ́ rẹ̀ dà? Nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Ó yá, ó yá, olóore mi dà? Gbàdúrà. Bàbá, jẹ́ kó rí mi nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Olórí ayé rẹ o, níbo ló wà? Olórí ọmọ rẹ ń kọ́, níbo ló wà? Ọrí ẹ̀kọ́ wá orí sá. Ọ̀ṣà fún ayé rẹ ni mò ń sọ. Ọba ayé rẹ pàdé, wọ́n ṣiṣẹ́ ìyanu. Bàbá, olóore wa dà? Bàbá, jẹ́ kó rí wa. Ó nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá ó gbà. Ó yá, gbàdúrà. Olóore mi dà? Ó yá, ó yá, bàbá, jẹ́ kó rí mi. Kábíyèsí, nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Aláàánú táyé rẹ nílò ní gbogbo ọ̀nà tó nílò rẹ̀ ní mò ń wí. Ó dìde fún ayé rẹ o, kó ràn ọ́ lọ́wọ́. Wọ́n fòun ńlá wá orí nínú ọdún yìí. Nínú oṣù kan, fòun rere lé ọ lọ́wọ́ o. Mo ní káńgẹ́lì Olúwa kó bí ayé rẹ wò. Ṣàmì dáadáa o lórúkọ Jésù. Mo ní káńgẹ́lì Olúwa kó bẹ̀ ilé rẹ wò. Ẹ̀yà màwúrì àmàkù ṣètè. Mo ní káńgẹ́lì Olúwa kó bẹ̀ iṣẹ́ rẹ wò. Ó yá, kí iṣẹ́ rẹ kó ráàánú gbà. Kó lórí ọ̀fẹ́, kó rí ìbùkún, kó rógbòlò ní gbogbo ọ̀nà ni. Bàbá, olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi. Bàbá mi ò nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Óyá, óyá, olóore mi dà? Bàbá, jẹ́ kó rí mi. Nílé lóko lọ́nà o, jẹ́ kí n bá láàánú pàdé. Jẹ́ kí n bá láàánú pàdé. Jẹ́ kí n bá, óyá, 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 jẹ́ kí n bá aláàánú rẹ̀ o. Jẹ́ kí n bá aláàánú mi. Ó yẹ kí n bá láàánú pàdé. Jẹ́ kí n bá sọ bẹ́ẹ̀. Jẹ́ kí n bá láàánú pàdé. Jẹ́ kí n bá tọmọtọmọ ní tọkọtọkọ táyàrá nínú àyè àwọn èèyàn. Jẹ́ kí n bá láàánú pàdé. Jẹ́ kí n bá sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Jẹ́ kí n bá ó yẹ lẹ́nu iṣẹ́, ní gbogbo ọ̀nà rẹ, ní gbogbo ayé rẹ, ní nínú àjò lórílẹ̀‐èdè yẹn ni. Jẹ́ kí n bá láàánú pàdé. Ẹ gbàdúrà. Olúwa, jẹ́ kí n bá láàánú pàdé. Àdúrà ni o. Wọ́n ní tí ayé ẹni bá ń dà kan tó bá ń dà ṣe ààrẹ Olúwa o. Àgbà tí aláàánú bá pàdé ayé ẹni. Kò sí ẹni tí Ọlọ́run ránṣẹ́, kò sí ẹni tí Ọlọ́run sọ pé yóò ṣe nǹkan láàyè pé kó bá rí àánú gbà, nǹkan kan ò lè ṣẹlẹ̀. Èyí tó fi nílò aláàánú, aláàánú á mú ìrìn àjò rọrùn. Wọ́n ní gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣèlérí fún Dáfídì, tó ṣèlérí fún, bẹ́ẹ̀ ni ibùnà aláàánú wọn gan, Dáfídì gẹ́gẹ́ tọ́lọ́run ṣèlérí fún, ó bá aláàánú pàdé ni. Aláàánú ni. O nílò aláàánú o. O nílò aláàánú. Ọmọ rẹ nílò aláàánú. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí n bá aláàánú pàdé. Olórí ayé mi, Olúwa, jẹ́ kí n bá lórílẹ̀‐èdè, jẹ́ kí n bá aláàánú pàdé. Aláàánú ló wù ẹ́ láfà ọ́ dìde. Aláàánú ló máa wù ọ́, ló máa fi hàn. Aláàánú ló fi ọ̀nà ọ́. Gbogbo èèyàn, pé orúkọ Jésù mi tẹ wá. Olúwa, jẹ́ kí n bá aláàánú pàdé ní ọdún yìí. Olúwa, jẹ́ kí iṣẹ́ mi bá àánú pàdé. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí n bá láàánú pàdé. Aláàánú ńlá, aláàánú ńlá tí ó ràn mí lọ́wọ́.
Aláàánú ńlá ní kòraba sótó kerabagaba. Ekaparusa tó lè mẹsẹ̀kẹtẹ. Ìkàmbárò bá sọ́ńtò lè mẹsàntẹ. Ẹ fi orúkọ Jésù, olórí ayé ẹ kó dìde fún ọ. Olórí ayé ẹ kó wọ orí. Gbogbo àmì tó lórí òfin rí ọ. Gbogbo àmì tó lórí òfin ṣàánú fún ọ. Gbogbo àmì tó lórí òfin pàdé ayé ẹ. Gbogbo àmì lórí iṣẹ́, gbogbo àmì lórí ọ̀nà. Gbogbo àmì nínú ayé àwọn ọmọ tí olóore òfin ṣàánú, tí olóore òfin jíṣẹ́. Gbogbo àmì yìí, gbogbo àmì tí ń lé olóore sá. Àwọn tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ tí ń lé wọn sánú ayé ẹ. Gbogbo àmì yìí lórí ayé mi lọ́wọ́lọ́wọ́. Ọ̀run kó parẹ́. Olóore ayé ẹ kó rí ọ. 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 Lórúkọ Jésù. Lè ka torí amako patu telegede. Lemprendo shikoto kabayaba. Lemprendo shike telebokapa. Matori amasotori amashikelebo. Makantori amasonto lemeketelebo. Lórúkọ Jésù. Gbogbo àmì gbogbo nínú ayé ẹ para. Lórúkọ ọwọ́ olóore kó kàn ọ́. Olóore kó ṣàánú fún yín. Gbogbo yẹn, ẹ lọ ráàánú gbà. Ẹ lọ ráàánú gbà. Olóore kó bí ayé yín wò. Olóore kó ṣàánú fún yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, ẹ̀bẹ̀ mi rèé. Olúwa jọ̀ọ́ ṣe ìtẹ́wọ́gbà níwájú rẹ lónìí. Olúwa, dá mi lóhùn. Bẹ́ẹ̀ kẹ́ pé orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa Ọlọ́run alààyè, Olúwa, dá mi lóhùn. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù sẹ́ bí kí Ọlọ́run kó dá ọ lóhùn. Olúwa, dá mi lóhùn. Mo fẹ́ kó sọ lórí ọmọ mi, dá mi lóhùn. Lórí iṣẹ́ mi, Olúwa, dá mi lóhùn. Ẹ dá mi lóhùn. Ojúmọ́ ti mọ́ báyìí o. Ó dá kójúmọ́ rẹ mọ́ bọ́. Lórúkọ Jésù, ọ̀sẹ̀ ọ̀tún ti bẹ̀rẹ̀. Ó dá kí ó já sáyọ̀ fún ọ. Ọdún ọ̀tún rèé. Ó dandan kó ọdún ọ̀tún kó mórí fún ọ. Olúwa, dá mi lóhùn. Ẹnu omijé mi nù, bàbá. Yíyá màsáìdà. Ẹnu omijé mi nù, bàbá. Eli màsáìdà. Gbogbo bí mo ti ń sunkún, ẹnu omijé mi nù, bàbá. Oh, màkàlì màsáìdà. Oh, mo ti ń sunkún, ẹnu omijé mi nù, bàbá. Ili amakori masida bakori masáìdà katalia. Ẹnu omijé mi nù, bàbá. Rapelia alimekusa tilebokaba. Alimesiri kori masáìdà bakori aba. Ò ní jábọ́. Gbogbo àga tí Sátánì fẹ́ yẹ̀ mọ́ndì. Ò ní jábọ́. Ò ní jábọ́. Ò ní sọpò rẹ nù. Ò ní jábọ́. Ò ní sọ ipò rẹ nù. Àìlì màsáìdà. Ò ní jábọ́. Ò ní sọ ipò rẹ nù. Iṣẹ́ rẹ ò ní sọnù. Ọ̀nà rẹ ò ní sọnù. Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Ohun tó ń béèrè kó Olúwa kó fún ọ. Ohun tó ń fẹ́ kó Olúwa kó ṣe. Ohun tó ń gbàdúrà kọ́lọ́run kó dáhùn. Olúwa kó dáhùn ẹ̀bẹ̀ rẹ wò. Olúwa kó dáhùn ẹ̀bẹ̀ rẹ wò. Olúwa kó dáhùn ẹ̀bẹ̀ rẹ wò. Olúwa kó gbè ọ́ níjà wò. Olúwa kó lójú ọ̀tá. Kó lójú ogun lé. Ogun òde kó fi ìyanu fún ọ. Ọkàn yín kó balẹ̀. Ọkàn yín kó ní ìsinmi. Ẹ ní dààmú. Ojúmọ́ ti mọ́, ojúmọ́ rẹ kó mọ́ bá ọ. Ayọ̀ rẹ kó wọlé tọ̀ wá. Ìbànújẹ́ jìnnà sí ọ̀nà rẹ gbogbo. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Mi gbọ́. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Kó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ fún yín o. Ọkàn yín kó balẹ̀. Gbogbo ẹrù rẹ lórúkọ Jésù kó fò lọ. O ò ní rí mọ́. Ìtura kó dé bá ọ̀nà yín gbogbo. Jésù Olúwa wa, àmín. Àmín lórúkọ Jésù. Ẹ ká fi sákàtà àdúrà tẹ̀síwájú láàárọ̀ yìí. Mọ̀ pé àdúrà yóò gbà ọ́. Ojú òní sí i. Olúwa kó yọ omi yẹn sí mọ́. Agbá Ọlọ́run kó wọnú omi lọ. Ọwọ́ Ọlọ́run kó wọnú omi lọ. Omi yẹn kó mú ìtura bá wọ. Ẹ ìkọ́ ò ní kọ́ ọ lẹ́sẹ̀. Gbogbo ohun tí ayé bá gbìn sójú ọ̀nà lórúkọ Jésù, ò ní kò ní kàn ọ́. Ní orúkọ gbogbo ohun tí ayé bá fi sí ọ̀nà kò ní kàn ọ́. Ọ̀nà rẹ kó la o, ò ní ṣìrìn, o ò ní ṣílẹ̀tẹ̀ o. Bẹ́ẹ̀ ni ó sì rí fún yín láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you for being here. See you in the morning. God bless you, everyone. God bless you. Bye bye.